Mo kí gbogbo wa káàbọ̀ sí ilé ẹ̀kọ́ tí a ti ń kọ́ ara wa ní àwọn ohun orin inú ìwé orin Yorùbá ti Ìjọ Onítẹ̀bọmi. Nínú fọ́nrán tí a ṣe kọjá lọ, a ti kọ́ ara wa ní ohun orin alákọ̀ọ́kọ́ tí ó wà nínú ìwé orin Yorùbá ti Ìjọ Onítẹ̀bọmi. Ẹ fi ìyìn fún Ọlọ́run. Ní fọ́nrán eléyìí, a ó máa kọ́ orin kejì, hymn number 2 nínú ìwé orin Yorùbá ti Ìjọ Onítẹ̀bọmi tó sọ wípé jẹ́ ká gbé ojú ayọ̀ sókè sí àgbàlá ọ̀run, ká yọ̀ láti rí bàbá wa lórí ìtẹ́ ìfẹ́. Ẹ máa bá mi ká lọ. Orin kejì nínú ìwé orin Yorùbá sọ wípé jẹ́ ká gbójú ayọ̀ sókè sí àgbàlá ọ̀run, ká yọ̀ láti rí bàbá wa lórí ìtẹ́ ìfẹ́. Ohùn yìí ni ohùn tí a ó fi kọ orin ẹlẹ́ẹ̀kejì tó wà nínú ìwé orin Yorùbá Ìjọ Onítẹ̀bọmi. Tí ẹ bá tún nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú láti fi ọwọ́ sí subscription button èyí tó wà ní ìsàlẹ̀ fọ́nrán yìí, kí ẹ sì gbìyànjú láti tẹ like button pẹ̀lú. Tí a bá ti ń wá sórí ayélujára, ẹ ó máa mọ̀ ní àkókò tí a bá wà ní orí ayélujára, ẹ sì máa lè darapọ̀ mọ́ wa láti máa kọ́ àwọn ohun orin ètò kù. Bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò bùkún ayé yín. Ẹ máa retí wa láì lẹ́ẹ̀kẹta. Títí di ìgbà náà, Olúwa yóò bùkún ayé wa. Jésù Kristi Olúwa wa. Àmín.